Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àmúyẹlẹ̀fọ́n mú jẹ ènìyàn mẹ́bí àtẹ́wọ́ ikú ni ó padà dálé lórí. Sìgìdì tó bá fẹ́ ṣeré ẹ̀tẹ́ ìdí odò lẹ́ ó ti bá wọn. Bọ́mọ aláṣẹ́wó bá ti fẹ́ kábùkù olóròǹbó, omi bátìrì ni ó lọ́ọ́ fi táǹbà, àṣírí ló jẹ́. Ìgbín tó sì fẹnu kan yọ̀, oníṣègùn kan ò lè tọ́jú rẹ̀, kì í ṣèpè. Mẹbíran lébìrà kì í gbìn gẹ̀dẹ̀, oníṣẹ́ ọdún kì í gbàgbọ́n ẹwọ̀rọ̀ ńlá. Alágbèrè obìnrin tí wọ́n ká mọ̀kọ́ ọlọ́kọ tó ní dodo lálákọ̀ọ́rí ń fọwọ́ ra kì í sábẹ́. Ẹgbọ́n náà, ibùsọ̀ mélòó ní dodo pẹ̀lú ti bíná, ta ló lè ṣàlàyé ọ̀rọ̀? Kò sì dìgbà tá a bá sọ pé Mr. Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe ti ya wèrè ká sì tó lè gbẹ̀rí tó dájú gbọ́. Wèrè ẹ̀dá lẹni tí ń fi òwò ọmọlúàbí ẹ̀ràn fọ́mọ adarí irun. Táwa ní Igwe Ọláìyá ṣẹ̀ tọ́rọ̀ rẹ̀ sì padà yíwọ́? Tá a bá mọ ilé ẹni tí ń ṣe wọ́n ni mebo yẹ ká lọ rè bẹ̀bẹ̀.
Ẹ ṣe rere láyé yìí, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ ẹ wá o. Ah, àtẹnu àtẹnu ni bùrọ̀dá wa kì í ṣẹ̀bi ẹ̀. Tẹ́gbọ́n ti gba mọ́tò, ó tún lè lérò pé tóun bá tún da acting bolẹ̀, èyí ìyẹn tún lè já sí ilé. Ee o, òfò la máa mú bọ̀ ńbẹ̀, ìṣàlà. Ọlọ́run kì í gbàbọ̀dì, kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni kì í sí lẹ́yìn alábòsí. Ẹ kàn fokú àtẹpọ̀n yín ṣẹ̀sín níwájú Olúwẹ̀rí ni, bóyá ẹ̀dẹ̀ fẹ́ ṣẹ̀díù sí ìyá odò ni. Ẹ̀rín kéèké.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Fúnra lára oníkọ́sẹ́ ni ó fẹnu pé kú o. Bá a rókìtì ọ̀gán tó já orí ara rẹ̀ ni ó padà jálé. Fúnra lára Mr. Ẹ̀bùn Olóyèdè ló lọ́ọ́ ta Ṣàngó Olúkòso láyà, Ṣàngó amúnimásojo. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá tún lọ́wọ́ nínú bọ́mọ aládé ó tún ṣerú lórílẹ̀‐èdè tá a jọ wà yìí, láṣẹ lọ́wọ́ àwọn tó láyé o, àrà ó dojú ẹ̀ délẹ̀. Ẹ wá wáyé alátẹnujẹ gọ̀ǹgọ̀sù èdè dàrẹ́, bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó, kí ló dé sáfi ṣe ni? Wọ́n ti kù sókè bí igbá pitó aláyérédéwú ẹgbẹ́ alátẹnujẹ. Àwa tá a já kéwì gan ò sọ̀rọ̀, ẹ̀yin lẹgbẹ́ ẹlẹ́nu rẹ́sọ̀, bọ̀dá oníkùn bí ìlú bẹ̀m̀bẹ́. Ọlọ́ládé Mr Money, owó tẹ́ ẹ rí nínú múfì àbẹ́là pupa, kí lẹ fi ṣe bọ̀dá òmùgọ̀?
Aráalé ojú yọbọ, ìjẹ́ ànádùnmọ́lẹ̀ sẹ́yìn nìkan ni ẹ wá lọ yọkùn bíi igbá pitó, ẹ ti kùn yẹn síwájú Iyemọja ṣe ẹ fẹ́ ṣẹ̀díù sí Olúwẹ̀rí ni? Ẹ ń fi òwò ọmọlúwàbí yín pa mìrìndè, ẹ wá ṣèdí wíwọ́ bíi apá ajá, ojú yín jóná bíi tọlọ́kadà. Ẹ lólùmọ̀ràn gidi sà, ẹ lẹ́ni tí ń gbà yín mọ̀ràn.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ yín, mẹbí ẹgbẹ́ alájẹnu la mọ̀ yín sí. Pẹ̀lú ìyà ohun òsì tí ń jẹ wá lórílẹ̀‐èdè yìí, ẹ sì tún torí àjẹnù tí yín lọ ṣenú síta gbẹndu bí ajá ọdẹ. Ó jọ pé ẹ tún retí mọ́tò kan bọ̀gìnì látọ̀dọ̀ Ojúyọbọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin sọ pé yín ò lè sùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀lẹ́ wo torí ọ̀rọ̀ Bọ́lá Tinubu jàgàbáànù. Ẹ jẹ́ ó máa yé yín o, omi òkun tẹ́ ẹ lọ sábà kì í gbàbọ̀dè, bẹ́ẹ̀ ni kì í sọ̀dàlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mèyí dájú. Owó máa tán, aṣọ máa tán, gbogbo tí mo promise yín ló máa tán, ojú wa ni ó ṣe. Ẹ bá lọ kó sínú ọ̀sà kẹ́ ẹ lọ rè bọ́ sí kànga, kò kàn wá. Tàbí kẹ́ ẹ lọ bólúwẹ̀rí nísàlẹ̀ odò gangan ń ṣe lẹ́gbèrè tìjú bọ̀. Òkété àṣebáyé níwà rẹ̀ ò sì jẹ́ àgbọ́. Níbi ó yẹ ká ti bọ́gbọ́n tá a bá bágọ̀ ń bẹ̀, àmọ́ kánilára jọjọ. Tíṣẹ́ tíátà ò bá gbè yín, èé ṣe tẹ́ ẹ lọ kọ́ṣẹ́ só bàtà lè ràn yín lọ́wọ́? Tọdúnládé Adékọ́lá àbí bàbá wa ọ̀gá Bello la lè rí tó máa bọ́ra síta, tó máa sí òwò ọmọlúàbí lẹ̀? Ọ̀nkú Ọláìyá, ojú gbà mí tì, àṣepọ̀rọ̀ yín ò ṣeé pọ́n. Níwọ̀n tí gbogbo ayé ń wò bíi role model, àṣẹgbẹ́ olófo ni ọ́, ó jọ wá lójú jọjọ. Ojoojúmọ́ lágbárí yín ṣiṣẹ́ bíi kakulétọ̀, gbogbo ọ̀nà lẹ́ ń gbà láti tọmọ Nàìjà lẹ́rú.
Fúnra lára yín lẹ fẹ́ torí owó ba ipa ńlá ribiribi tẹ́ ẹ ti kó jẹ́ lágboolé amúlùúdùn. Ẹ̀yin ìdílé Ọláìyá Igwe, ẹ jẹ́ lọ sọ́jà kẹ́ lọ rókun kan tẹ́ fi de wèrè tó bá yá. Ojú lásán lẹ́yìn fi ń wò ó, bí sì ti ń bẹ̀rẹ̀ rè ní wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé ọmọ olóore ó lọ. Àmódi lásán lára alẹ́ ń pè é kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tálákọ̀rí ọmọ fi rìn dọ́jà.
Mr. Ẹ̀bùn Ọláìyá àbí kí ló pe rẹ̀? Ẹ̀bùn Olóyèdè àbí kí ló pe rẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ ò tó pọ̀n. Níbẹ̀ ni ẹ jìjọ ń ṣiṣẹ́ sinimá. Ìyẹn Sokoti, Sokoti alágbẹ̀dẹ, ìyẹn ò torí àjẹnù kò gbàbọ̀dé. Ẹni rere la mọ̀ sí ẹni tó níran ọjọ́ ọ̀la fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ni. Ẹ̀yin wá torí pé ẹ ti gba mọ́tò, torí pé wọ́n tún lè fún yín nílé, ẹ wá lọ ń fi òwò yín, ẹ̀ ń fi display, ẹ̀ ń ṣe acting fún wa. Ah, Ọlọ́run máa tó gbá ìdí yín wíwọ́ bí apá ajá yẹn wọlé. Ẹ̀yin nìkan ló ń ṣàdúrà out of millions of people. Ṣé àròpàdúrà tí yín nìkan lolúwẹ̀rí odò lè gbà ní? Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, ojú wa ni ó ṣe. Nǹkan tó kàn tiẹ̀ wá dùn mí ń bẹ̀ ni pé kò kọjú sí wa. Ká tiẹ̀ wo bí gbòòlà yẹn ṣe tó, ká mọ size ẹ̀, ká mọ inches tó ní. Ó lágbára o. Báyà bàbá sì lè ṣe part two anyway. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń tà wá lọ́kọ̀ọ̀kan èjèèjì, orúkọ yín ti wà lórí list. Tó bá di 2023 lágbára lọ́wọ́ Ọlọ́run, á mọ̀ rántí yín lọ́kọ̀ọ̀kan èjèèjì tá a mọ̀ já yín ní kòbókò ọ̀rọ̀.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí Facebook, Instagram, YouTube channel, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tẹ́ oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀mù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí ń sojú alábòsí kàṣàǹgbòà.